Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣẹ́jà wọ́n máa ṣe 500. Ó ti lé 500. Eh? Mo fẹ́ máa sọ̀rọ̀. Ṣé mi wá jẹ́ wò gbé láìlọ́ọ̀nù ẹ̀ wá, gbé láìlọ́ọ̀nù kejì wá? Ṣé mi kéré nú ayé? Ṣé orí tébù ló wà o? Ọjà tó ti lé àfẹ́ mi lórí tébù. Ṣé orí ibi tó wà? Kó bẹ̀rẹ̀ kó. Ṣé orí gbàǹgbàrísíkì gbàsíkì gbàǹgbàsíkì? Ṣé o ti rí gbàgede rọ́? Ṣé orí? Ṣé rọ́jò orí èyí tó lé ní àfẹ́ mílíọ̀nù rèé o? Èmi wá wà ní àwọn tó máa ṣàkárá Nàìjíríà. Èmi ọmọ Nàìjíríà, èmi ọmọ Nàìjíríà tàtà. Ó pọ̀ Memphis ológìní tajòdè yan yìí. Mí ní wá yín tì. Èní ní birthday brother mi. Èní ní birthday brother mi Olúùlú one MC Olúọmọ bàbá àbèjì MC Olúọmọ bàbá àbèjì gẹ́gẹ́ bàbá báyìí mo bí tí mo ti ń bọ̀ yẹn. Táyì mo gba ọ̀dọ̀ wọn ni ẹ mọ̀ nǹkan tó ń ṣe mí. Ẹ mọ̀ kí wọ́n máa bọ̀ láti ibì kan kí ìgbẹ́ máa gbọ̀n yàn. Ìgbẹ́ burúkú kan ń gbọ̀n mi. Ah! Ìgbẹ́ yẹn ń gbọ̀n mi débi tó jẹ́ pé èmi dẹ̀ bàjẹ́ gan-an pé mi láì kí máa gbé ìdí káàkiri. Ìgbẹ́ yẹn ń gbọ̀n mi gan-an. Bá ní máa rọ́jú dé ṣọ́ọ̀bù ni o. Mo dẹ̀ ti ń pe brọ́dà mi kan, mo ti ń pe SCS ègbè kan. Nígbà tẹ̀sí ti mo ti dé ṣọ́ọ̀bù kẹ̀sí tó pè mí. Stop ṣe bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀, later later. A máa sọ̀rọ̀. Èyí bẹ́ẹ̀ ni bàbá MC Olúọmọ bàbá àbèjì. Brọ́dà mi tó gbá ski, má gbọ́dọ̀ wọn kí n lọ kí wọn. Bọ̀ ìgbẹ́ yẹn nítorí èrò máa pọ̀ lé wọn. Ìgbẹ́ pín ìṣeré o. Ìgbẹ́ yẹn mú mi gan. Mo wá sí ṣọ́ọ̀bù mi. Ó yẹ ká ríra lọ́la. Ó yẹ ká ríra lọ́la fún staff nínú mẹ́mbà wọn tí ó lásídẹ̀ǹtì ọ̀la ní ADC. Máa débẹ̀ máa lọ kí wọn lọ́la. Máa lè mú nǹkan gift birthday wọn dání. Ẹ̀yin tèmi, èyí tí ní birthday brother mi, ẹ̀mí lò, ẹ̀mí lò, ẹ̀mí lò, ẹ̀mí lò, ẹ̀mí lò original, ẹ̀mí lò, ẹ̀mí lò, ẹ̀mí lò, happy birthday, long life and prosperity. Akọ ẹ̀mí lò yẹn tiẹ̀ tí wàá pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo bá rẹ̀ lò, mo rí ẹ̀mí lò gangan lórí nínú mọ́tò ni. Ẹ̀mí lò, happy birthday, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ló ń lọ pọ́nù mọ́tò mi ní, ẹ̀mí lò yìí ó wà wà ga. Ẹ̀mí lò, happy birthday o, long life and prosperity. A ní wá gbogbo yín tí ó wà ní wẹ́nikẹ́ni tì nù wá. Ẹ̀yin èèyàn mi, I love everybody that love me. Mi ò gbàgbé pàdí mi o. Agogo ọ̀rọ̀ àbí kí ló pè é? Ẹ̀kúlẹ̀ orúkọ ẹ̀kọ́ yẹn. Ẹ bá mi ti ẹ̀kọ́ orúkọ ẹ̀ sí kí n má gbàgbé.
Gbàgede ọ̀rọ̀.
Gbàgede irọ́ ni. Gbàgede irọ́, gbàgede gbàgede gbàgede. Ṣé èmi wá gbàgede, ṣé èmi kéré inú ayé ni? Oníwọ̀n ń ṣe show láti 2020. Kí ni 2020 yẹn? Ọdún kìlò ní sáà wa? 4 years.
2020.
2020 lélẹ̀. Èmi ò nígbà tí èmi ṣe 40 anniversary. Èmi ti pọ́dún 7. Èmi ti pé ọdún 7 níbi ká máa sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí, speaking speaker. Ṣé torí pé mi kò ṣe èlé lẹ́fí ń ṣe tébù tẹ̀ máa tó jọ tẹ̀ máa pè èlé lẹ́fí ń ṣe èlé náà ń dórúkún mú díá. Mi ìṣeré kádéléwọ̀ kó wá máa rin àríwọ́dì. Wo Muri International bí mo ṣe jókòó mi ìsọlẹ́nu. Alizi Cargo ló clear transmitter wọn, NTA, LTV, AIT, Channels, Ọ̀ṣun State, kí lorúkọ TV station yìí tó wà níbi estate, kí lorúkọ táwọn Channels náà ni. Ṣé ẹ rò pé mi kéré nínú ayé ni? Company mi ló clear àwọn transmitter wọn yìí. Mi ò ṣeré. Mo fẹ́ ṣí TV station, radio station.
Mi ò fi fọ́ǹbù, mi ò fi ṣe tẹnu. Ọlọ́run, mo fi Kristi búra. Láti ibi tó ti máa rà gbogbo àwọn nǹkan tó máa rà yẹn, mo mọ etí gbogbo ẹ̀ cost. Abẹ́ ẹ̀ ń ṣí ni. Ó mọ sọ́ǹtà gbangba yìí. Àwọn clear company tèmi ni, èmi ò ṣeré. Kí ló ń ṣe yín náà? Tí a bá sọ ní social media, kò tí a jẹ́ ká mẹ́gbẹ́ ara mọ́. Gbàgede kí ló èló ní gbogbo nǹkan tó fi ṣí studio yẹn? Ṣé mi kéré? Mi ò kéré nú ayé mi ṣeré. Gbàgede, ṣé o fẹ́ ṣí TV station? Kí n yẹ ẹ̀pù ẹ̀ torí mo rí i pé owó olówó tó fẹ́ gbà, ó fẹ́ ṣí TV station. Orí ẹ ò pé. TV ẹ wá ń ṣe radio station. Ìlú náà fi ń ṣe radio station. Mo fi Ọlọ́run búra, mo tún fi Ọlọ́run búra. Èmi ò ṣeré. Kárí gbogbo nǹkan bẹ́ẹ̀ mo fẹ́ ṣe, mo fẹ́, kí ló ń ṣe yín? Àbò rẹ̀ yìí. Àwọn ta ni set yín lẹ̀? Toró tí wàá jókòó ti gé kiri. Èrè náà fi ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn, mo fi tí n bá fẹ́ go into that business, ṣe rò pé èmi ò kéré? Ọlọ́run. Tọ́ wá ní oríṣiríṣi ọjà tèmi lèmi ń tà lórí social media. Má fẹ́ ṣe, máa jẹ́ jókòó lórí studio, máa ṣe kinní kan. Kí ló kàn mí pẹ̀lú? Kí ló kàn mí kan pẹ̀sí màtá? Èyí tí mò ń ṣe is the best. Earring 8,000 lóríṣiríṣi. Náà earring lóríṣiríṣi. Mi ò ṣeré. Tó bá fẹ́ rà, ó ṣe èsì, ó wà o. Èmi ò ṣeré, èmi ò sí ní àwọn tẹ̀lé dẹ́rùbà lórí social media yìí. Mo fọlọ́run búra. Ó ṣe stars wà o, 8,000. Ó ṣe sí wà o. Wọ́n á fẹ́ máa ṣe ìwọ, who are you? Who are you? Who you be? O bá máa fi, o máa kọ́, o máa sue mi. Lẹ́yìn sue kàdí ẹ̀ fò, sue mi kẹ́mi náà sue ẹ. Àjọ máa su su sue ni. Torí èwo èmi máa sue ẹ. Ò ń ṣépè fún ọmọ mi, máa sue ẹ. Gbogbo ọmọ mi, àwọn ọmọ mi tó ti dà, wọ́n gbọ́ ọmọ tèmi rò pé ọmọ tèmi wà Nàìjíríà. Ìwọ tó fún ọmọ àṣà kíkiri tó ń ṣe nonsense. Àwọn ọmọ mi, gbogbo ọmọ mi, màá ní tó wà lẹ́yìn, tó gbọ́n sign, kán bá mi sign, ẹ̀ sign communicate gbogbo yín, èyí tó wà lamẹ́ríkà, èyí tó wà ní Canada, èyí tó wà ní London, ó yẹ ẹ sign communicate, ó yá, ẹ bá mi, ó yẹ ẹ tẹ̀ mọ́, ẹ tẹ̀ mọ́. Ọmọ méjì ni mo ní lamẹ́ríkà, Tìmílẹ́yìn, Olúwa Tìmílẹ́yìn àti Bùsáyọ̀. Wàhálà, wọ́n máa sue ẹ. Wọ́n á sọ ní Canada, wọ́n á sọ iye ọmọ, wọ́n á sọ pé ọmọ mi wà ní Canada náà. Mẹ́ta, mo lọ́mọ UK. Àwa kọ gbọ́n ọmọ ọmọ mi kan wá sign, kan tó wá sign, a máa ṣẹjọ́ pa ẹ́ ni. Ìwọ fẹ́ sue, o fẹ́ sue èmi ìyá tó ní, èmi tí mo ní stamina. Mo tún wá ní lọ́ọ̀yà gidi báyìí, lọ́ọ̀yà SAN Ọláònípẹ̀kun. Ó ò lè win ní ẹjọ́, èmi ni mo lé lọ́ọ̀yà yín lọ, lọ́ọ̀yà Lẹ́kan dà, lọ́ọ̀yà oníṣan lórí yín dà. Lọ́ọ̀yà Yorùbá yín, Fẹ́ Nation yín, èmi mo lé kó lórí ìkànnì tàwa. Wọ ní kíní, ó ní kíní, ó ní èmi ṣé mi wàá kéré nú ayé ni? Gbàgede rọ gbà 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 gbàgede gbà gbà gbàgede, ó gbà wá lójú gbàgede, ó parọ́ fún wa gbàgede, gbà gbà gbàgede, onírọ́ ayé gbà. Mi tí ì ṣe ṣòfun ẹ̀, mo sì ń bẹ́ẹ̀ orí pé mò ń rẹ́rìn, orí pé mò ń rẹ́rìn. Máa dóde ṣó àwọn abiyamọ ayé ẹ̀ yẹn ní oṣù kan, ìwọ ni máa fi pa throughout. Wàhálà ó ra àṣírí ayé ẹ o. Tẹ́ ẹ bá ń ṣe ṣó yín gẹ́gẹ́, kẹ́ ẹ rọ máa ṣe ṣó yín gẹ́gẹ́. Ẹ má lọ tú, ẹ má máa lọ fa wèrè lọ yàn. Ẹni máa tú àṣírí ayé yín, ẹ má máa lọ tọ́ wọn. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò ṣe é máa tú. Wọ́n má máa wá sọ̀rọ̀ tèmi, ẹ bá sọ̀rọ̀ tèmi, kò máa dàrú. Bẹ́ẹ̀ bá ti ń pa wò, bẹ́ẹ̀ bá ti ń pa ẹ̀ ní rówó pamọ́. Èmi ò pọ̀, àwọn èèyàn kan ò ń tọ́ mi, máa lọ jẹ́jẹ́ ara ẹ̀. Ó wá sọ pé wọ́n máa wọ̀ fẹ́ 8,000, 8,000. Ìrẹsì.
7,000, 7,000, 7,500. Àbíkẹ́ Jagaban, Àbíkẹ́ Jagaban. Ok, irú eléyìí méjì. Ah, Ọlọ́run ní kí n wo nylon dáadáa. Ẹ má mú nylon fún kọsán, ẹ bá mi ṣe ìjọ nylon tí ó bá ẹ bá ń fún nylon gidi. Ṣé ẹ̀rìngì kù? Ó ti tọ́ báyìí. 7,000. Ó kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wọn, gbàgede irọ́ yìí kéré sí nọ́mbà wa. Ó kéré o, ó kéré o, ó kéré gbàgede irọ́, ó kéré o, ó kéré o, ó kéré gbàgede irọ́, ó sùn mọ́, ó sùn mọ́, ó sùn mọ́. Ó kéré sí nọ́mbà wa, gbàgede irọ́, ó kéré sí nọ́mbà wa. Ah, kékeré ó nílùú mi, ṣàdédé ni mo jókòó mi gẹ́gẹ́ o, ní fóònù mi bá ríǹgì o, ni mo bá gbé fóònù mi o, mo kàn gbóhùn yẹn látòkèrè wá o, ni mò ń gbọ́. Case tèmi ti treat, commissioner of police o, IG of police o, gbogbo Nàìjíríà wọ́n gbọ́ nípa matter yẹn. Sórí pórí ẹ burú ni, àbóyá wèrè ni, ò wádìí ọ̀rọ̀ rárá o kó tó máa kà sí mi. Adé Buhari, ó ti ya wèrè, orí ẹ burú ni. Sí nọ́mbà wa, ẹ má pè mí, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, bọ̀bọ̀ yìí ó kéré sí nọ́mbà 5 5, ó kéré, ó kéré, ó kéré, ó bíntín, ó bíntín, ó bíntín, ó súnmọ́, ó súnmọ́, ó súnmọ́, ìwọ bọ̀bọ̀ yìí kéré sí nọ́mbà. Onílù ìrẹ́rìn, kí ló fẹ́ rìn dáadáa? Kéré sí nọ́mbà. Gbàgede rọ mi sì ṣe ṣòfin, mo sì bẹ́ẹ̀ ṣeré ni. Sunpin 38, sunpin 38, sorry, sunpin 38. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n tún tẹ̀lé síwájú. Ẹ jẹ́ kí n tún fẹnu kó, kí n tún fẹnu kó jáde. Ẹ jẹ́ kí n tún fẹnu mi wá rọ́ọ̀fù díẹ̀. Ah, ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àǹtí Bímpé Aláṣọ Àdúrà pẹ̀lú Rufus Abbey. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn ẹ̀ kò sẹ́dá tó lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù social media bà mí o, ẹ̀rù ẹ̀yin people yìí bà mí, ẹ̀rù àwọn people bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn ẹ̀ kò sẹ́dá tó lè. Ẹ̀yin èèyàn, dúró, ẹ má yẹ ká parọ́ fúnra wa. Mo kàn wò, mo wò fín, ó wá jẹ́ kí n kàn wò ó pé kí ló ń ṣẹlẹ̀ gangan, kí ló ń ṣẹlẹ̀ gangan. Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ah, àwọn kankan wà o tó máa ń tini lójú jolè lọ o. Àwọn kankan wà lórí social media, mo fi Chris Ibrahim lè ṣe ẹ̀kọ́ lẹ̀. Tẹ bá ṣàkíyèsí mi dáadáa, mi ò fi bẹ́ẹ̀ ní closer relationship pẹ̀lú èèyàn. Ọlọ́run, mi ò fi bẹ́ẹ̀ ní closer relationship pẹ̀lú èèyàn. Bra Sunday omiyan mi ní wáyé tí ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì. Àwọn ènìyàn fagbó yí mi ká olè ẹ ní kọrin, ẹ ti ṣínú tán. Ṣé ẹ rí pé ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà àwọn ẹ̀bà ni. Ẹ pagbo yí mi ká, ẹ pagbo yí mi ká, ọkọ̀ àwáyé, ọkọ̀ owó wọn, ẹ pagbo yí wọn ká, ẹ pagbo yí wọn ká, ọkọ̀ olójú dúdú, ọkọ̀ olójú dúdú, oko oníkòbókò, ẹ pagbo yí mi ká. Ó ń ṣe olójú dúdú, ẹni sùúrù, ó ń ṣe olójú dúdú lọ, ó ń ṣe lọ́rẹ́, Lọ́rẹ́.
Ó ń já lọ́rẹ́.
Ó ń jà lọ́rẹ́.
Ó ń já lẹ́gba.
Ó ń jà lẹ́gba.
Ó ń já lọ́rẹ́.
Ó ń jà lọ́rẹ́.
Ó ń já lẹ́gba.
Ó ń jà lẹ́gba.
Ọkọ olójú dúdú.
Ọkọ olójú dúdú.
Ó ń já lọ́rẹ́.
Ó ń jà lọ́rẹ́.
Ó ń já lẹ́gba.
Ó ń jà lẹ́gba.
Ẹ pàgbó yí mi ká relé. Ẹ pàgbó yí mi ká. Ẹ pàgbó yí mi ká. Ọkọ olójú dúdú. Ó ń já lọ́rẹ́. Olódò ni ẹ. Ó ní jẹ. Ó yá, ó ń já lọ́rẹ́.
Ó ń jà lẹ́gba.
Ó ń já lọ́rẹ́.
Ó ń jà lẹ́gba.
Ó kò ní kòbókò.
Ó ń jà lẹ́gba.
Ó ń lù gan.
Ó ń jà lẹ́gba.
Ó kò ní kòbókò.
Ó ń jà lẹ́gba.
Ẹ pàgbó yí mi ká.
Olélé.
Ẹ pàgbó yí mi ká.
Olélé.
Ẹ pàgbó yí mi ká. Ọkọ olójú dúdú.
Olélé.
Ó ń dùn, ó ń dùn.
Olélé.
Ó ń dùn, ó ń dùn.
Olélé.
Pàdí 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 brọ́dà mi ni lẹ́gbàá òróró ọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ kéje tó dé. Ẹ ṣé kò yé yín? Ṣé ẹ rí tàǹtí Bímpé àti kí náà ti ń pè é? Tàǹtí Bímpé àti Rufus Abbey yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí. Mi ì ṣeré, ẹ̀rù àwọn èèyàn máa ń bà mí. Mi ò ṣeré. Wọ́n ti ṣe ti ṣe fídíò ni. Lọ, oúnjẹ wọ́n máa fi ṣínú. Wọ́n máa fi ṣínú. Ẹbí lè ṣe ń wò ó máa rò pé ó ní wọ́n fa wọn. Ṣó ó yá yá lọ lọ lọ. Lọ gbá kátọ̀dọ̀ yín kẹ́ ẹ̀ gbà mọ́. Kátọ̀dọ̀ yín kẹ́ kátọ̀dọ̀ yín pé kẹ́ ẹ̀ gbà mọ́. Ó má lọ dàbí ìtànà abẹ́ rí. Àwọn sáàfù yóò dùn wọ́n gan. Ó má yẹ kó dàbí ìtànà mọ́ rí. Ẹ tètè rẹ lọ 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 lọ. Ẹnìkan ẹ àwọn mélòó ni ìgbà rẹ̀ ń bíbà? Èmi àtọmọ mi nìkan la gbà rẹ̀. Èmi àti David, gbogbo àwọn tó kù aláwẹ̀ ni wọ́n. No, lẹ́yìn náà gbà rẹ̀. 38. Kí ló kàn wá? Lọ́rọ̀ kan o, ẹ̀rù Ọlọ́run bà mí o. To be honest, ní tèmi o, ní tèmi lèmi sọ o. Ibi tí relationship yín dé yìí, àwọn kankan mi ò like. Bẹ́ẹ̀ méjì ṣe ń ṣe mi ò like. Mi ò like, to me o, èmi ò like. But ẹ̀yin èèyàn tẹ́ wá rí èmi àtàntí bíi pé aláṣọ àdúrà, tó bá ní ẹni tí mo ní orí social media bá a ṣe ń sọ̀rọ̀, tó bá ní ẹni tí mo wọlé ẹ̀ sí ẹsẹ̀ mi, mo dẹ́sẹ̀ mi wọlé ẹ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí o, bọ́nà wá ṣe jì yẹn o, bá a ṣe ṣé kò yé àǹtí Bímpé aláṣọ àdúrà. Mo sọ fún yín, kò sí ohun tó lè, mi ò rí ibi tí mo ti lè ṣe àbòsí yín, mi ò tí ì rí, because I have seen you like my family. Àjọ jẹ, àjọ mu, àtijọ́ jókòó, àtijọ́ sọ̀rọ̀. So ibi tí n bá tiẹ̀ gbé ọkọ mi wọ̀, ilé tí mo fi tẹ́ ọkọ mi fi tẹ̀lé mi. Ṣé ẹ mọ̀ pé party gan náà ọkọ mi wá bí mo ṣe gbé yín ni. Ẹ mọ̀ pé àwọn obìnrin, tá a bá ṣe gbéyàn lọ́dọ̀ ọkọ alọ́kọ a ṣe máa ń gbé. Tá a bá gbéyàn lọ́kọ a ṣe máa ń gbé. Èmi fẹ́ bẹ̀ yín ní kankan lórí ọ̀rọ̀ yẹn àti Rufus Abbey. Ẹ gbójú. Ẹ understand. Èmi ò ń parọ́ fún yàn, ẹ gbójú. Tẹ́ ẹ bá lè gbójú, ó máa wà òkè gan. Tẹ́ ẹ bá lè gbójú, ó máa wà òkè gan. Èmi ò jẹ́ ṣe kinní pẹ̀lú yín. Rufus Abbey, àmúra náà lórí social media ni. Ṣó yé yín? Ṣé mọ̀? Òun àti Sọjí ni manager tí wọ́n jọ wà ń gbà yẹn. Later, èmi àti Abbey, we came together pé as a Christian, we have to come together, ká má jà. Àǹtí mo dẹ̀ rò pé kò sí ní tó lè fàjà wa àfi tó bá bá mi jà. Mi ì ní kankan pẹ̀lú ẹ̀. Àmọ́lé ara wa. Àní. Ṣé nǹkan tí mo sọ yìí, àmọ́lé ara wa. But bí àṣejọ mọ́lé ara, just because pé ìwọ ló ṣe ọ̀rẹ́ mi, a máa jọ ń ṣe irú èké, ìyẹn ò mean pé a ní àṣírí kan bí kan. Ó ti yé yín. But ẹni tí èmi bá ti pè léèyàn mi, èèyàn mi ni, mi ní fẹ́ kíní. Èmi máa advice yín àti Bímpé, ẹ gbójú. Tí gbogbo èèyàn bá Tí gbogbo èèyàn bá dé dàbí èmi lórí social media yìí, àwọn kan máa ń wà tó jẹ́ pé ẹ gbójú yín kúrò ní. Ẹ get, ẹ máa gbójú yín kúrò ní. Ibi tí ọba ń lọ lèèyàn ń lọ. You remain focus. Ẹ get, you remain focus. Ibi tí ọba ń lọ lèèyàn ń lọ. Gbogbo gbàgbó lọ́tùn lósì yìí tẹ̀ ń jẹ yìí, kò sí nǹkan téèyàn ń ṣe. Ara ọ̀rọ̀ ọmọ náà ni. Ara ọ̀rọ̀ ọmọ ni. Ṣé kò yé yín? Ara ọ̀rọ̀ ọmọ náà ni. Ṣé nǹkan tí mo sọ yìí, ara ọ̀rọ̀ ọmọ ni. Ibi tí mo rí ọ̀tọ̀ pé, ah, bẹ́ẹ̀ ṣe ẹ ìyá Liz rè ẹ ṣe mo kí bó ṣe ṣe olóyè kan bọ̀ tó kún bẹ́ẹ̀ kan kí mi. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Mo fi Ọlọ́run búra, mo fi Ọlọ́run búra. Liz, àwọn èèyàn like ẹ̀. Ọlọ́run. Ṣé báwa ń jáde, à ń rí nǹkan, à ń gbọ́ feedback. Àwọn èèyàn like Liz. Ẹ gbàgbé ẹ. Pé tẹ bá ti ń rìnrìn tó jẹ́ ìrìn, kò ṣe pé bóyá ìrìn téèyàn rìn, kò ṣe bóyá èèyàn, but èèyàn fi tiẹ̀ lẹ̀, ó fi ń gbọ́ tẹlòmíì ni. Ẹ̀yin ò mọ̀ pé bí Liz ṣe wà yẹn, ṣé ẹ lẹ́ṣẹ̀ èèyàn torí ẹ̀ ń support ẹ̀ ni? Ẹ lẹ́ṣẹ̀ èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí torí ẹ̀ ń support ẹ̀. Ẹ lẹ́ṣẹ̀ torí èmi náà support ẹ̀. Àwa kan wà torí pé èèyàn support ẹ̀ ni. Ẹ gbé ọkàn kúrò, ẹ gbé ẹ̀mí yín kúrò ńbẹ̀. Ibi táyìn bá ń lọ ni kẹ́ ẹ máa lọ. Tẹ bá ti rí àwọn èèyàn tó yẹ pé ẹ gbé ọkàn yín kúrò ńbẹ̀. Mo mọ bí nǹkan ṣe ń ṣe yín, bó ṣe ń ṣe yín lọ́kàn, ẹ gbé ọkàn kúrò ńbẹ̀, ẹ gbójú kúrò. Èmi tí mo wà Nàìjíríà, kí ni kí n wá ṣe? Èmi tí mo wà báyìí, kí ni kí n wá ṣe? Bá a ṣe wà yẹn, ẹ̀yin tí ń show love yín, continue to show your own love. Ẹ máa ṣe tiyín, ẹ má wọ̀ tó, ẹ má wò sí. Torí pé àwa kan a ti mọ àṣírí bí game orí social media ṣe ń lọ ní. And game yẹn, mo sọ fún yín, tẹ́ bá ti wò, mo sọ pé 2024 kò ní dàbí ti tẹ́lẹ̀ mọ́. Mo ti sọ, gbogbo nǹkan máa change. Ó rántí, everything will change. Face me I face, ológun máa dá ogun ìjà ni. Èèyàn kan ò lẹ́nìkan bá gbèjà. Ẹni tó bá ti jẹ́ kí brain òun kó jẹ́ kí brain ẹ̀ lọ, tó bá ti jẹ́ pé nǹkan táwọn èèyàn tí wọ́n ń type yìí, tó bá ti jẹ́ kó gbé brain òun, ó ṣe ra ẹ̀. Ẹni tó bá ti jẹ́ kí nǹkan táwọn èèyàn ń ṣe, tó bá yẹ kó mú òun kí brain òun kó lọ, ṣé kò yé yín, ó ṣe ra ẹ̀. Ẹ má wo nǹkan táwọn èèyàn ń type, ẹ má dẹ̀ wo bí nǹkan ṣe ń, ṣé kò yé yín, tí mind ní kẹ́ máa ṣe. People will turn you not to do what you want to do. Iṣẹ́ orí social media ká máa manipulate náà, máa manipulate gan. Èmi Ọbańlé Elizabeth, mi ò kí ṣe manipulator o. And nobody will manipulate me. Nobody can tell me pé ibi báyìí ni kí n dúró sí. Ibi tí n bá máa ẹ mọ̀ pé láti ilẹ̀ lèmi ti rugged. Nobody can change my mind. Kí gbogbo ẹni tó wà lórí social media yẹn máa ń sọ̀nà tọ́málì nǹkan tí ò bá mi jà àti Bímpé Aláṣọ Àdúrà ni. Ó máa dodge mi throughout ni, kò ní, woman yẹn ò ní bá mi jà. Bí ọ̀rọ̀ bọ́n ṣe ṣe ìjọba tí gbogbo ìlú le tó, táwọn èèyàn ń pariwo gan, tí gbogbo àwọn tó jẹ́ speakers ń pariwo gan, èmi nìkan mo dá dúró. Wàláì. Àǹtí yẹn, ó wá ń dọ́ bí kí wọ́n máa dodge báwọn ṣe, wọn ò bá mi jà o. Wọn àwọn nìkan náà bú mi, wọn ò ní bú mi. Wọ́n lè má sọ̀rọ̀ sí mi, bọ̀ àǹtí bíi pé kò ṣẹlẹ̀ rí. Reason tó fi jẹ́ pé kí relationship wa kẹ́ ẹ sọ́jú bí ìríbi téèyàn lè sọ, kò síbi tẹ́ ẹ máa kàn mọ́. Àárín èmi àtàntí yẹn ò lè dàrú. Ẹ dẹ̀ bá parí ìjà. Torí a lè jà. A lè jà. Kò sí tẹ́ ẹ lè sọ fún mi pa woman yìí nísìnyí tẹ́ ẹ máa rí irú mi at my age. Even my husband will be the one to tell me pé kí ló ń ṣe? Madam Bímpé Aláṣọ Àdúrà, kí ni, kí ló fẹ́ gbọ́, kí ló ń ṣe?
My husband will correct my brain. You understand? Tí nǹkan bá fẹ́ wọ brain. And bí Liz ṣe wà yẹn, mo ti ṣe ṣóòrì báyìí tí mò ń sọ̀rọ̀, ọkọ mi mọ nǹkan tí ṣó yẹn dá lù, ó kàn pé mò ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀. His thought was, ó kàn jálu ṣó yẹn. His thought was bóyá mo fẹ́ bá Liz jà. Ó kọjá àjàgbàjàgbà. Let ah lórí iṣẹ́ yẹn gan, ó pè mí, mo ń pè mí lẹ́yìn nígbà máa pé kí ló ṣe, ló wá pè mí, kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ni Liz ṣe fún ẹ máa nínú òkú kọ́ òṣèlú wa kan mú kan, because ìyẹn lè máa fọ pé relationship yẹn ó máa le díẹ̀ kẹ́ ẹ̀ tó lè rí bó kẹ́ ẹ̀ tó wà rìn o. Bọ́dá Àdìsá ò ní gbà lórí ọ̀rọ̀ Liz. Ohun tó bá wọn kálukú ni kò sọ, torí ẹ̀ mo ṣe àwọn kan mọ̀ pé ọba ńlá ibi tẹ́ ẹ̀ ti máa mọ̀ nìyẹn. Àti bíi pé ẹ gbójú ẹ remain focus láì káwọn anybody gbogbo bí ń ṣe ń bí ẹ má worry. Ó yẹ ká ẹ mọ bí game bíbá ẹ ṣe ń lọ. Tó wá jẹ́ èmi wá ní Rufus Abbey, oh no, oh, to be honest, ó dùn mí nǹkan tá èmi jọ ń display lórí social media. I won't deceive you, ó dùn èmi ṣá. Èmi ò hide feelings mi, ó dùn mí. Mi ò lè wá sẹ́yìn àǹtí Bímpé, mi ò dẹ̀ lè wá sẹ́yìn Rufus Abbey, mi lè wá sẹ́yìn àǹtí Bímpé, mi lè wá, because ẹ̀yin méjì tí mo rí pé àárín yín dán mọ́rán ni tẹ́lẹ̀, but bó ṣe lọ yẹn, I'm not happy. Tẹ́ bá tiẹ̀ máa jà, kò ń ṣe gbangba. A lè fẹ́ jà, kò ń ṣe gbangba. Àwa tá a bá ti jọ ṣe rí lórí social media yẹn, ẹ jẹ́ ká máa mú ìtìjú, ká máa rántí ìtìjú báwọn èèyàn ṣe máa bú wa. Gbogbo wọn máa sọ pé èèyàn ò ní ìtìjú. Wọn á lé wọ́n jà, wọ́n tún parí ẹ̀, wọ́n jà, wọ́n tún parí ẹ̀, wọ́n jà, wọ́n tún parí ẹ̀. Ṣé wọ́n jà, wọ́n parí ẹ̀?
Ẹ̀bà bíi 20 ló kó sínú wọn ò wá mọ̀lá, wọn wá kó oúnjẹ mẹ́jọ pamọ́. Bàbá wa ní ẹ kó jáde, mo máa kà pé ó ní ẹ máa rọra, olówó gbó tó ń ṣílẹ̀kùn fún mi.
Ta ló sọ bẹ́ẹ̀?
Díẹ̀ tó wá gángan yẹn.
Báwo náà ṣe ń ṣe bẹ́ẹ̀?
Èmi ò kọ́ bẹ́ẹ̀ o, mi ìgbà lọ́wọ́ wọn.
Ẹ kọ́ kó sí ẹ ìyá títí wọn náà lọ síbẹ̀, oúnjẹ 50 náà bẹ́ẹ̀. Báwo wọ́n ṣe the same thing láàárọ̀, wọ́n ní kí
Wọ́n kó pamọ́ ní mọ́mí
Ọkọ̀ pamọ́, ọkọ̀ mẹ́jọ pamọ́.
Why?
I don't know. Ó ní mọ́mì ló ní káwọn kò.
No, if that should be the case, ẹni nǹkan tó bá yẹ pé wọ́n fẹ́ kémi sanwó ẹ̀, wọ́n máa kó gbẹ̀ wá Àwọn boys yẹn tó máa fẹ́ jẹun, kọ́ máa bọ̀.
Kọ́ máa gbé bọ̀ bí. Kọ́ máa bọ̀.
That's it. Ẹ lọ sọ bẹ́ẹ̀ fún wọn. Look at it.
Olówó tó ṣílẹ̀kùn ó lè rọra.
Báwo lẹ́yìn ṣe bẹ́ẹ̀ yẹn lánàá? Ẹ wá níjọba ẹ ní Nàìjíríà, báwo ni Nàìjíríà ṣe fẹ́ dà? Báwo lẹ́yìn èèyàn ṣe fẹ́ jẹ́ kí ìlú dà? Àwọn èèyàn ọ̀dà nǹkan lọ́wọ́ yín. You understand? 46, 50 ló ń jẹ náà. Ìyá Waris, mélòó ló náà gbé fún yín?
Wọ́n ti kó mẹ́jọ, àwọn kó pamọ́. Wọ́n wá gbé 30 lẹ̀. So amú mẹ́jọ báwọn tó gbàwẹ̀ ń bí. Làwọn bí wọ́n pé òkìní yìí ó dẹ̀ sáré kà pé ó ti pé onírọ̀ ọ̀. Táyé bọ́ síbẹ̀ bẹ̀rẹ̀ sí kàlẹ́ yọ kọ̀ọ̀kan fún mi. Ìgbà tá a bá máa kà ló bá di pé 30. Ó kù mẹ́jọ kó pé. Ẹ̀ ọba bẹ̀rẹ̀ sí iṣẹ́ lọ tú pàlàpàlà. Wọ́n wá kó mẹ́jọ jáde.
Why?
Bọ̀ àmàlà lábù ó ṣe wá jẹ́ bàlẹ̀ kó síbẹ̀ ẹ àwọn gómìnà ẹ̀kíní lé náà mo ní à oúnjẹ lẹ́ ń tà. Ṣé ẹ̀ mọ ohun tó ń pè lóṣùwọ̀n ohun tẹ fẹ́ tà? Ṣé ẹ̀ mọ òṣùwọ̀n tẹ wá kó ẹ̀bà tẹ tún fi rọ́pò àmàlà? Kò síbẹ̀ náà sọ fún mi bí ẹ rọra olówó ogbó tó ń ṣílẹ̀kùn fún lè.
Ẹ ló àṣewẹ́rẹ́, àṣewẹ́rẹ́. Mi lè máa sọ̀rọ̀ owó báyìí náà. Báà náà ṣe máa tọ́jú lánàá náà, the same thing náà ṣe lánàá. Woman yẹn wá bíbá wá bẹ̀ mí, kò bá mi bí ìdẹ̀ tí wọ́n kọ́ ṣóúnjẹ, wọ́n ti ṣóúnjẹ lẹ́nìí. Mo dẹ̀ tí wọ́n ń try pé mo fẹ́ sanwó oúnjẹ yẹn, wọ́n tún cover rọ́ǹbẹ̀ yẹn. Tí wọ́n bá ti gbóúnjẹ wá kàn kà káwọn àbúrò mi kà kó pé mi ní sanwó o. I won't pay. Mi ò ní sanwó o. Ah, irú kí leléyìí náà? So ìtẹ̀wọ̀n ilé Ẹ wò, 5,000. Èmi ò báwọn èèyàn ṣe máa ń ṣe báyìí. I don't like it. 5,000. Wọn kò bá mi yọ ọgbọ́n tí lọ. Àwọn staff mi Muslim, àwọn tó Muslim gbogbo wọn. 5,000. Why? Oúnjẹ kí ló dé? Owó nǹkan tó máa sanwó fún yín. 5,000. 5,000. 5,000. Five five. Àwọn èèyàn wa wọn ò lóòótọ́ ni. Ṣé irú bẹ́ẹ̀ mi ṣe ń ṣe yìí, gbogbo nǹkan táwọn èèyàn fi rán mi tí mo fi ń jíṣẹ́ yìí, ṣé ìlú báwo ń ṣe báyìí? 7,000. 5,000. Àwa tá a ra nǹkan lọ́wọ́ wọn lọ́wọ́ sọ pé lóògbé tó ń ṣílẹ̀kùn lè fọlé ẹ̀. Ṣé àwọn tí ń náwó jù fún wọn nìyẹn o? Ṣé ẹ̀mọ̀ pálámàlà yẹn? Ṣé ẹ kọ́ ọmọ iṣẹ́ ìsọ̀rọ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀ fún mi? Pé olówó gbó tó ń ṣílẹ̀kùn fún mi. Ṣé ẹ kó sọ̀rọ̀ ẹ̀ fún ọmọ tí mo rán lọ? Pé kó rọra àwọn olówó gbó tó ń ṣílẹ̀kùn. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Wúmọ̀ alámàlà yẹn o. Ṣé ó yẹ kọ́ ọmọ iṣẹ́ ìsọ̀rọ̀ ẹ̀? 5,000. Yorùbá, a ní àwọn ọ̀rọ̀ burúkú lẹ́nu. A ní ẹ̀mí burúkú wà nù wa. Tó bá yẹ pé ọmọ Ìgbò níbẹ̀ yẹn, ó máa máa bẹ̀, ah, hey my customer, wọ́n máa máa ṣọ́ra ajé. Kílódé Yorùbá, we are bitter. Ẹni tó ń help yín, tó ń help ọjà yín, five five. Ẹni tó ń help business yín, ẹ̀ ń pè lólówó, ó ń pè lólówó gbó tó ń ṣílẹ̀kùn fún mi. Ṣé yẹ kó sọ bẹ́ẹ̀? Bí ò tẹ, èmi ló sọ fún, because ọmọ tí mo rán ló sọ fún. Nígbà tí ẹni òun gbọ́dọ̀ record, àwọn fẹ́ mọ nǹkan tó fẹ́ gbé. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? 5,000. Wo ẹni wá bá mi gbé, ó náà ṣe mọ̀. 5,000. 5,000. 5,000.
Mo ti gbọ́ sà.
4,000.
No, àwọn ṣe program lọ.
Sísà, mo ń ṣe program, kí wọ́n fẹ́?
Àwọn ìyàwó yìí sọ tí àwọn kà. Ìta wọn ti sọ̀rọ̀.
Sísà, ohun ìwọ bíbá mo ń ṣe ṣáàtì. 5,000. Ṣé garden náà wà ní? Ẹnì. Ṣé garden ṣáà wà ní? 4,000. We fine. Àwa jewelry làwa ń tà ń bí o. Jewelry 4,000. Five five. 5,000. Ẹ̀rí lè 5,000. Mo láìkí ẹ̀. Ẹ̀wọ̀, ẹ má pa mí ò dára. Ẹ̀yin èèyàn, ẹ ṣàánú mi. Ẹ̀rí 5,000. Ẹ̀wọ̀ fine. Gbàgede mi ìgbàgbé ẹ o. O ò lè escape. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ tó bá ṣe ṣòfò mi, ẹ send ẹ̀ sí mi, ṣẹ́ gbọ́? Ẹ jẹ́ ń gbọ́. Wo máa wọlé tiẹ̀, eré ló máa pè ní. Èmi máa ń jáde tán fún ẹ, èmi máa ń jáde tán ni. 5,000. Ẹ̀rù ti ń bà, ó ti ń ṣe.